Sẹ́ẹ̀rì, ọ̀rọ̀ ti padà dá sáyọ̀. Ó dàbí ijọ́ kan rí tí mo bọ́ sára àárín àwọn amúrọ̀bà lọ́nà sẹ́yìn. Mo débẹ̀ báyìí, èmi bù mọ́lẹ̀ báyìí kí n yí padà báyìí, ìkankan nà jagamu sí mi lóní, "I blow your head, stop there." Mo rò pé àwọn heart cramps ni, mo kàn wind down ni. Mo wá sí ọwọ́ báyìí sí pé, "Old boy, I'm sorry." Ó ní, "Thank you, go and park well." Mo bá rí fast padà, mo wá park mọ́lẹ̀ dáadáa. Ọmọ mi tó wà ní mọ́tò àtàwọn aláàjì tàjọ ń lọ, gbogbo wọn ti káwọ́ sókè, ẹ̀rù ti ń bà wọ́n. Mo ní, "Jesus will take control." Làbá dúró odidi ìṣẹ́jú 15, 20 minutes, wọn ò yàdọ̀ mi. Wọ́n dẹ̀ ń dí ìpè láwọn èèyàn lójú méjèèjì tí wọ́n ń gbà wọ́n tí wọ́n ń gbà. Mo wá rí i pé wọn ò wá sọ́dọ̀ mi. Mo sì wá ní káwọn èèyàn wa bọ́ọ̀lẹ̀ kí wọ́n máa kúrọ̀ wọgbó ni. Èmi náà wá bọ́ọ̀lẹ̀, mo wá kúrọ̀ wọnú gbó lọ, mo wá lọ fẹ́ ara lélẹ̀ báyìí títí di bíi 45 minutes, wọ́n dẹ̀ ń operate. N bò dáa nìkan, wọ́n kàn stop ní wọ́n bá wá sí di mọ́tò mi pé, "Why is this man?" Làwọn yẹn bá ní wọn ò rí mi, wọ́n kàn jùbọ́ sókè pápápápápá, wọ́n bá tó dákẹ́. Bá a ṣe rí wọn mọ́ ni. Mo dẹ̀ bọ́ ta, mo mú mọ́tò mi, mo bọ́nú ẹ̀, mo kíkẹ́. Àwọn ọlọ́pàá ti wá dé, gbogbo èrò ti pọ̀, wọ́n fi fẹ́ kí n sọ̀rọ̀. Ẹ̀mí Ọlọ́run sì sọ kékeré mọ́ sọ anything pé Ọlọ́run sọ ayọ̀ mi. Mo kàn ń lọ ni, wọ́n bá ń dá mi dúró. "Ẹ jọ sá, ẹ wà ń bẹ̀, kí ló ṣẹlẹ̀?" Mo ní wọ́n rob wa. Ẹ kí lẹ lè sọ? Mo ní kí ni mo fẹ́ sọ? Ọlọ́pàá kan ní irú báwo wọ́n lò. Mo ní irú tọwọ́ yín. Àwọn èèyàn wa ní ẹ lọ sámúlùdùn, ẹ lọ sí rédíò. Mo ní rárá, ọ̀tọ̀ lọ́n kó mi yọ, kí ni mo fẹ́ lọ wá?
Hello, hello, ẹ̀yọ̀ kan wà lórí ìlà ọ̀rọ̀.
Hello.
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 Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹjọ́, ta ló ń sọ̀rọ̀ o?
Yes, a fẹ́ kí bàbá Jìnàdù ni o.
Ẹjọ́, ta ló ń sọ̀rọ̀? Kí lorúkọ yín sà?
Mr. Bukola láti lọ́ra.
Ok, ẹ lẹ́.
Ẹ ṣe. Wọ́n náà wọ́n fẹ́ kí
Bàbá,
Ẹ.
àgbà yín ọ̀dàlẹ̀ o.
Àmì àṣẹ.
Mo fẹ́ kí yín bí Lógúdú ṣe máa kí yín ni o.
Bí àrò ṣe máa kì mí.
Ó máa ní Jìnàdù ewele. Ọmọ ẹrù tọ́pọ̀ ti jẹ́ ká yá. Àwa kúmọ̀rì kú ti nà sẹ́ kànga.
Ẹ ṣé o, ẹ ṣé.
Ẹ ṣe wá.
Ó dàbọ̀ sá.
Ẹ ṣe àdúpẹ́ o. Ah, ẹ wo àròjọ musolókun à ń láti. So before I will leave on this show, I must say happy birthday to this my personal persons. God will make way of vivid imagination in Lagos. Happy birthday to you, ẹ̀gbọ́n mi. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa.
Àmín.
Àǹtí mi náà tó àwọn tó ń rán mi lọ yunifásitì nìyẹn, Mrs. Olúfúnkẹ́ Adépọ̀jù, Mama Yewande, former director of administration, UCH, University College Hospital, Ìbàdàn. Mama Yewande, ìgbà ọdún ọdún kan ni. Happy birthday to you.
Ẹ dàgbàdàgbà bí ara o.
Bàbá Jìnàdù náà tún ṣàdúrà fún yín o.
Ẹ fọwọ́ pa ẹ fún ìdíjọ́ bí o.
Àmín.
Àjọ dàgbà pọ̀ ni.
Àmín. Bàbá Jìnàdù náà lọ́túnla lèmi àti wọ́n jọ ń ṣe birthday. Àwọn ń ṣe 70 years, èmi ń ṣe 57. Ó jọra, seven wà ń bẹ̀.
Ó jọra.
Ọ̀dà.
Kan náà ni a.
Láńrẹ́ Ọlábísí.
We are colleagues.
Àti Ọláwálé Awẹ́ àádébẹ̀ ní ọ̀túnla yẹn lágbára Ọlọ́run. Desmond G náà àádébẹ̀, àjọ débẹ̀ ni. On behalf of management of Splash 105.5, I thank you profusely for taking time out of no time to be on this show.
Sabi.
Baba Jinadu, ẹ kàwá yẹ ni Ọlọ́run akẹ́yìn náà yẹ, Ọlọ́run àwà pẹ̀lẹ́ yín. Ẹ àdúpẹ́ tẹ wá sórí ètò wa yìí lónìí o, ẹ ṣe àdúpẹ́. So ẹ̀yin wa tẹ bá fẹ́ pè mí, bá mi ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ Children of Parrots, 08055001736 ní nọ́mbà mi, 08055001736. Àwọn ọmọ yìí, ẹ jẹ́ ká identify wọn, ká ràn wọ́n lọ́wọ́ bọ́lá ń ṣe ràn wá, Ọlọ́run á ràn wá náà lọ́wọ́. Bàbá Jìnàdù náà, ẹ̀yin náà fi nọ́mbà kan lẹ̀ tí wọ́n lè pè yín sí, wọ́n fẹ́ kí yín happy birthday.
08086062 733.
73. Ó yá, tún gbé lẹ́ẹ̀kan sí.
08086062733.
Ọ̀dà kò burú. Ọ̀dà à ń láti sá kúrò mí kí Desmond tó surcharge wa. Till next week, stay blessed. God bless Nigeria. God bless us all. Ọláyínká Agboola lórúkọ tèmi. Ó dàbọ̀.